Ìyá, ẹ káàárọ̀, kí lorúkọ yín?
Asat Ògúnníyì.
Hafsat Òdúnníyì.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ nínú ìlú ìtawà yìí?
Àwọn bandits ni wọ́n wọ ìlú ní ọjọ́ 11 oṣù kejì. Bàtán wọ ìlú.
Nínú ọdún tá a wà yìí.
Nínú ọdún tá a wà yìí, bíi aago 8 ó kù ìṣẹ́jú 15 lálẹ́ ni wọ́n wọlé. Bí wọ́n ṣe wọlé, wọ́n gba side ibi tí wọ́n ti pààyàn, wọ́n gbà wálé, wọ́n fèsì ẹni tí ó ń jòkó tiẹ̀, ó ń jẹun lọ́wọ́. Àwọn mẹ́ta ni wọ́n ṣe fèsì ẹni yẹn nu tí wọ́n yìnbọn sí àwọn yẹn. So àwọn méjì tó kù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn náà escape. Ilé títí wa ní wọ́n gba bíi, wọ́n gba bíi, wọ́n gba bíi wọlé, ọ̀nà méjì ni wọ́n gbà wọ.
Wọ́n tó bí mélòó?
Àwọn mẹ́fà ni.
Làwọn bandits yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣàgbàlagbà ni wọ́n àbọ̀dọ̀?
Ah, èmi ò Face to face.
Ẹ rí wọn? Àwọn tí wọ́n rí wọn, ṣé Yorùbá ni wọ́n pè wọ́n àbẹ́yàwó ni wọ́n?
Ìyàwó onílé yìí, wọ́n gbé lọ. Ẹni tán pa, wọ́n gbé ìyàwó ẹ̀ lọ. Ìgbà tí ìyàwó rẹ̀ wá dé, tí wọ́n release ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ló wá sọ fún wa pé àwọn tó wà ń bẹ̀, pé àwọn Yorùbá wà, àwọn Fúlàní wà nù wọn.
Àwọn Yorùbá náà wà ń bẹ̀?
Rárá, àwọn Fúlàní àti àwọn bíi Bòròró, kò sí Yorùbá ń bẹ̀. Àwọn Fúlàní àti Bòròró náà ló wà nù.
Ni wọ́n wà nù wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé owó ni wọ́n wá fi ẹni yẹn lẹ̀ ní àbí?
Owó ni.
Ẹ̀yin ìlú lẹ dáwó jọ?
Bẹ́ẹ̀ni.
Ó tó èlò?
Owó tán gbà, mi ò mọ̀ nípa owó tán gbà sà.
Ṣùgbọ́n pọ̀ púpọ̀ díẹ̀.
Wọ́n pọ̀, wọ́n gbowó, owó náà lọ́ fi gbẹ nìyẹn.
So ìlú tí wọ́n ń kí lórúkọ ìlú yìí?
Ọba Ìsìn.
Ọba Ìsìn ní Kwara State.
State. Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣé.
Yes, sir.
Ẹ ṣé, àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni, mi tọgbẹ́, bẹ́ẹ̀ ni.
Bàbá, kí lórúkọ ìlú yìí?
Ọba Ìsìn.
Ọba Ìsìn. Kí ló dé tí gbogbo ìlú dákẹ́ rọ́rọ́ báyìí?
Àwọn kìláwà ló lé wa jáde.
Bandits ló ti lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ, so gbogbo àwọn òkè ń bí ní sí kò séèyàn. Àti bandits dé tí wọ́n wá kó wa ń jọ́ sí, ó ní àwọn èèyàn lọ tí wọn ò darí wálé mọ́.
Gbogbo yín wà.
Ọba Ìsìn àti tó gbà o.
Ah, nínú oṣù kejì.
Nínú oṣù kejì.
Ọjọ́ 11 oṣù kejì.
Wọ́n kó tó èèyàn mélòó?
Wọ́n pààyàn ni.
Èèyàn mélòó?
Ẹnìkan náà ni wọ́n pa.
Wọ́n wá kó àwọn yòókù lọ.
Wọ́n wá mú ìyàwó ẹnìyẹn lọ, so àwọn ọdẹ wá jáde lọ́jọ́ ọ̀hún ni àwọn bandits yẹn bá sá lọ.
Àtìgbà yẹn nílùú wa ti tú.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá lọ fẹ́ kíjọba ìpínlẹ̀ Kwara ṣe fún yín?
Wọ́n ti lọ ọ̀rọ̀ report náà, wọ́n ní kán ràn wá lọ́wọ́ náà ni. Àwọn oníkankan tá a ṣe, kán ràn wá lọ́wọ́ náà ni. Àní agbára kankan, kán ràn wá lọ́wọ́ náà ni.
Gbogbo bí kò sí.
Gbogbo ẹ̀yìn báyìí kò séèyàn bẹ́ẹ̀ o.
Ilé tí wọ́n ti pààyàn
Ràn wá lọ́wọ́, ilé kan ti pààyàn ní.
Ibi ẹ̀ka bí ẹ̀ka bí.
Ẹ̀yin mélòó ló wá kù nínú ìlú nìsín?
Gbogbo àwọn agboolé yìí, agboolé yìí, gbogbo agboolé pátápátá kò sí bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o, wọ́n padà sí ìlú wọn padà.
Kí lorúkọ ìlú yìí? Ọba Ìsìn nípínlẹ̀ Kwara. Ojú ọ̀tá ni.
Ibẹ̀ iná lẹ́nu yẹn jòkó náà fi kún bọ̀ ibi tí wọ́n ti kúrò nísàlẹ̀ bẹ́ẹ̀ náà ti jáde.
Látìgbà yẹn nílùú ti wá dá. Ṣé wọ́n lè lóko?
Àbí ní jókòó. Kódà oṣù kẹrin tí mo ti lóko ni mo kàn ní kí n lọ wo bẹ̀ fúrí lónìí, ẹsẹ̀ dé ni. Oṣù kẹrin ta ti lè lóko ni kò sóko lílọ fẹ́ free body.
Kábíyèsí ìlú ńkọ́?
Àwọn wà ní.
Wọ́n wà láàfin.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ rí wọn àbí?
Ẹ kí lẹ porúkọ ìlú yìí?
Ọba Ìsìn, ọba Kwara State.
Ọba Ìsìn.
Bẹ́ẹ̀ ni.